Àwọn agbébọn ya wọ ààfin Emir, wọ́n jí ọmọ rẹ̀ mẹ́sàn-án àtìyàwó kan gbé lọ. Ṣe lọ̀rọ̀ di bó lọ yàgò ní àṣálẹ́ ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 7 oṣù karùn-ún ọdún 2023 yìí nílùú Kágákó nípínlẹ̀ Kaduna, nígbà táwọn jàǹdùkú ajínigbé kan tí wọ́n pọ̀ dáadáa ya wọnú ààfin emir ìlú náà, Alhaji Saad Abubakar, tí wọ́n sì jí mẹ́sàn-án lára àwọn ọmọ rẹ̀ àti ìyàwó kékeré tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọgbó lọ. Aláròye gbọ́ pé àwọn ajínigbé náà tún jí àwọn aráàlú mẹ́ta mìíràn lọ lákòókò tí wọ́n ń ṣọṣẹ́ náà, tí kò sì tí ì sẹ́ni tó mọ ibi tí wọ́n kó àwọn èèyàn náà lọ báyìí tàbí ohun tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ ọba ìlú tí wọ́n kó gbogbo ìdílé ẹ̀ lọ yìí. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ náà, DSP Mohammed Jalige, sọ pé àwọn yóò bẹ̀rẹ̀ sí í fimú fínlẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà láti lè fọwọ́ òfin mú àwọn ajínigbé ọ̀hún láìpẹ́. Ní nǹkan bíi aago 11 kọjá ìṣẹ́jú 15 làwọn ajínigbé náà ya wọnú ìlú náà wá, tí wọ́n sì lọ tààrà sí ààfin emir ìlú ọ̀hún kó tóó di pé wọ́n jí gbogbo àwọn ọmọ rẹ̀ àti àwọn ọmọ ọmọ rẹ̀ mẹ́sẹ̀ẹ̀sán gbé sá lọ pátápátá. Alhaji Musa Jibril tó gbà láti báwọn oníròyìn sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún sọ pé ṣe làwọn ajínigbé náà tí wọn kò lóǹkà ya wọnú ààfin ìlú náà wá ní nǹkan bíi aago 11 kọjá ìṣẹ́jú 15, tí wọ́n sì jí àwọn ọmọ pẹ̀lú ọmọ ọmọ emir àwọn mẹ́sàn-án gbé sá lọ. Wọ́n jí ìyàwó kékeré tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé, ṣùgbọ́n ìyẹn sá mọ́ wọn lọ́wọ́ nígbà tí wọ́n ń lọ lójú ọ̀nà. Gbàrà tí wọ́n kúrò láàfin yìí ni wọ́n tún jí àwọn mẹ́ta kan náà gbé láàrin ìlú ọ̀hún, gẹ́gẹ́ bó ṣe wí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.